Ìjọba ló nà ọmọ o, kò bá jẹ́ jòyè o, kò bá jẹ́ ọ̀tún, kò bá jọba kú, àbọ̀bà kú, àbọ̀bà jí, àbọ̀bà jẹun. Mo ní fídíò kan tí mo lè play fún mi báyìí, but I just keep that video. I no wan play am. Àwọn tó mọ̀ tó súnmọ́ yín, thank you Adétó, wọ́n jẹ́ kí n mọ̀ pé aláyé bẹ̀rọ̀ níta gbangba for pàǹtí. Wọ́n jẹ́ kí n mọ̀ pé bẹ̀rọ̀ aláyé jẹ́ gbé débẹ̀. Sam Larry kò sóhun ló lọ́mọ. Ẹ sọ fún Wùmí pé kó lọ gbọ́mọ fọ́lọ́mọ, dem know wetin dey sup.
Ìbọ̀wọ́ ìgan fẹ́ wá ṣeré, ó máa ń fohùn lẹ́gan. Òun gan ó dúró dédé ara àwọn bloggers tó yẹ pé wọ́n gba anybody kò sí ìbẹ̀rù sí ìfòyà ò sí àwọn tó dó sórí justice for Mohbad rèé. Mo tó àlè fún ẹ pàdé mi, wàá ṣeré ẹ, ó lọ fà kí ni máa go fà.
Wọn ò lè sọ̀rọ̀ because wọ́n mọ̀ pé mo ń ṣe fídíò. Àtìgbà yẹn mo ti ń rí sí ni pé ó lọ fà. Aláyé DNA or no DNA, rakati àti tiyín nìyẹn. But the only thing I can say, you are the problem of your life. You are the problem of Liam. You are the problem of the family because of the bad attitude and the bad character you use with your life in your past. I've been saying it and I will keep saying it. I know where you came from. Wọn kì í ṣe nǹkan tí wọ́n ń ṣe yẹn nídìílé yín. How come? Ask yourself, Wunmi, how did you end up your life in Marlian's house? You for a very, very good family. Ask yourself, how did you end up in that? So when they are calling your name or anything, you deserve to be called. Deserve to be called, and they are going to call you till this case end. You have a lot of questions to ask. Past tense, present tense, and your future. You have a lot of questions to ask. This is not about. There was a time I don't even care about that one. See, you have a lot of questions to answer because we care about this boy that died. There's a video that came outside. You were lying down on Naira Marley's bed. If I were to talk about skinny in Paragon lálẹ́ iṣẹ́ ẹ ẹ̀bùn yẹn gángan lè pọ̀ tàwa a máa fàájà. I've heard enough. Tó bá fẹ́ jáde tó jáde tó pé mo pe orúkọ òwe, máa pè, máa pè, máa pè pa. Máa I go call am anytime, any day. Wetin? All these secrets wey dey come outside now, why you no talk am from the beginning? Court of law, you have every right to charge Wunmi to court again because they don't lie to court. She has lied. And you guys knew it. She lied. She lied. Now, why tí ẹ ṣe release the boy yẹn again? Ẹ wá gbélé lórí ₦20 million. Níbo ni kò ti rówó? Why him? Why? I said something in my earlier video. I said, police, Nigeria police, please, we beg you, always tell us what really happened. Don't just keep us on a suspense. We help you, you help us. We cry for justice. We give you people things that you don't know. Every day we are on social media. You are listening to us. Tell us what really happened. Why is he on 20 million? Ibo ló ti fẹ́ rí? Is it because he said something? Or is it because he speaks? Ó ti pọ̀ jù. Those things is too much for council land. It's too much. He can't help us. If you are billing him on that, see, let him go. Let him go. Let him go. He's not living in that house. He has no business there. He's just a friend to Mohbad. Is it a crime to go to a friend's house and render help when needed? Wunmi has not mentioned this guy like they collaborate or anything. They asked Wunmi inside that house, like, who is spending? What is he doing inside that place? Nothing. He's just a friend. They are friends. So why is he there? Because he know a lot. Why is he there? Why? Why? Why is he there? Now, if you are holding that boy, those of them living in the house that that disease happened, why are they free? Why can't you arrest as well? To the court to talk. But now, they made us to understand. The driver said, "Ṣé fẹ́ kó bá mi ni." There was a time I said to you people, I said, why? Ẹ kúrò ní Ìkòròdú nírọ̀lẹ́. Why tẹ wọlé lóru? When I heard it at the court, they said, Prime Boy, DJ sọ̀rọ̀, àwọlé lóru. Wùnmí sọ̀rọ̀, àwọlé lóru. Why òru? Tell me, níbo lẹ yà?
Mo di mú bẹ́ẹ̀, mo mọ̀ pé ọjọ́ ìní ìmàdé. Today go come. Ibi tẹ́ yà yẹn, wetin happen on the road? Now they said they stop on the bridge when this matter go viral. Mohbad fẹ́ sọ ọmọ àti Wùnmí sódò. Dàbí sùsè ìjà bọ́ọ̀sì nínú mọ́tò yẹn, and driver was shouting, "Ṣẹfẹ́ kó bá mi ní? Ṣẹfẹ́ kó bá mi ní? Irú wàhálà wo lélẹ̀?" Ṣẹfẹ́ kó bá mi ní? Ṣẹfẹ́ kó bá mi ní? Dàbí sùsè that driver know a lot. Okay, now Spending is there. Only Spending that is not talking. The same Spending they said is drunk. Spending sọ̀rọ̀, the little tó lè sọ fáwọn èèyàn, wọ́n ti gba wọlé padà, gba láyé padà síbẹ̀. I said something from the beginning. I said, "Hey, Prime Boy, if they gave you opportunity to speak, speak loud and clear. Otherwise you are going for it." Prime Boy, you still have a lot to say. Sori ìtòsọ yẹn, tips of the finger ni o kàn sọ ń tánṣó o ìtumọ̀ a lot sẹ́. Ó mọ a lot. Gbogbo kan tí the other guy yẹn sọ. Prime Boy, you know it. Stop defending the dead. Kò sí nǹkan tó fẹ́ sọ tá àti ìbọ̀rí, kò tí ì sí tuntun, but you need to clear yourself at this point. Now, where is Spending? Ó ti padà sínú sẹ́. Why him? Why tó yẹ jẹ́ òun? Why him? Ẹni tí kò bá wọn sínú lẹ́gbàá tí nọ́ọ̀sì dé, kò kí ṣòun fún ẹ ló pe nọ́ọ̀sì, ó fún wọn nọ́mbà nọ́ọ̀sì, ó jáde. Wọ́n béèrè lọ́wọ́ wọn pé báwo ni bàbá yìí ṣe jẹ́ nínú ilé yín yẹn? Ṣé ó ń ṣiṣẹ́ fún inú ilé ni? Ẹni ara Liz mórí ẹ, ṣé backup ni? Ẹni ara ṣé ó ń kọrin? Ẹni ara ṣé driver ni? Ẹni ara kò ní ẹni tí ń ṣe pẹ̀lú yín nínú ilé yẹn. It's just a friend, just a friend. Now, ìkọ́ tó yẹ mú bàbá yẹn was òun ló pe nurse, òun ló mọ nọ́ọ̀sì rí. Ẹ wá gbàmú bọ́ ẹ bèrè pé nítorí pé òun ò bá wọn gbẹ́nu lé yẹn, kò mọ ọkọ tó ṣẹlẹ̀ gan sef. This film is like tẹ bá fa gbùrù gbùrù máa fa gbó. Òun kọ́kọ́ ọkọ́kọ́ sọ pé ó fa gbó yó, ó ti mọ tí yó, kò mọ kọ́kọ́ tó ṣẹlẹ̀, ó kàn jì, ó jáde, ó lọ. Bọ̀gbà tó pọ́jà ẹjọ́ lòun lórí màtá change, ó sáré fàájà, ó bo sí àsíá.
How are you, Bídèmí?
Ó fún wọn ní nọ́mbà, òun bá tiẹ̀ lọ. Ta ló pe nurse? Kí ni wọ́n sọ pẹ̀lú nurse? Nọ́ọ̀sì ẹ̀ ń wá ẹ̀mí ẹ̀ ṣe kí ni ẹ̀ ń wá ẹ̀mí. Number one, DJ, wọ́n bèèrè lọ́wọ́ ẹ pé báwo lọ̀gá ẹ ṣe ń ṣe kí nọ́ọ̀sì tó wọlé kó tó wá cheat ẹ̀. Ó sọ pé ó ń sùn jẹ́jẹ́. Ó sọ yín pé ó ń sùn jẹ́jẹ́. Court of law, remember, either coroner or no coroner, court is a court. Tó bá payọ́ lé ẹjọ́ kọ́, kí ni iṣẹ́ ìjìyà iṣẹ́? Another point, wọ́n ti pa pẹpẹrọ nínú ilé ẹjọ́. Ó sọ pé òun ló pe nọ́ọ̀sì o. Ó sọ pé òun ló pe nọ́ọ̀sì. Ó wá nu omi òfò, omi tó wáyé wá nù, òun ló nù nulẹ̀. Ó mọ kọ́kọ́ tó ṣẹlẹ̀ àbí ẹni plan. Ó ṣe jẹ́ pé ìgbà tí nọ́ọ̀sì dé ló fẹ́ nu omi. Ṣé roof yẹn ń jò ní? Of which tó bá jẹ́ pé omi tẹ dà sí Mohbad lórí, òun ló wá nù. Ìgbà tí Mohbad dákú lẹ́tọ́ dami sí lórí. Ìgbà tó dákú yẹn, ìwọ àti nurse ẹ ti lọ fẹ́ ra deep, ẹ ti jáde. Ìgbà wo ló wá nu omi? Omi wo ló nù nínú ilé? Èló ti ṣẹlẹ̀ nínú ilé yẹn sẹ́ẹ̀? Which water you clean? Ó ń sùn ló sọ. Ó sọ pé ó ń sùn, ẹ̀yin lẹ jí. Ìwọ fún ara ẹ, DJ, ìwọ ló jí, ìwọ ló jí Mohbad. Ó sọ pé ìwọ ló jí. Ó ń sùn, ó dẹ̀ wà ókè. Ìwọ ló jí fúnra ẹ kó wá gba abẹ́rẹ́. Banjizi fúnra ara ẹ ló jí kó wá gba abẹ́rẹ́. Fine. Wúnmi, wọ́n bẹ̀rẹ̀ the queen, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ pé condition wo lọkọ ẹ wà? Ó ní kó tẹ fóònù, ó dẹ̀ wà ókè. All in the name of wípé ẹ fẹ́ leash nurse, ẹ lè fẹ́ leash ẹni tó mú nurse wá, kọ́ má jáde rárá, kọ́ má lè sọ̀rọ̀ wetin happen.
Ẹ̀yin set kan wá ń lọ ókè tí Wunmi pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ojú ò tì yín, ẹ̀ tún lè sọ òótọ́. The only òótọ́ tẹ wá sọ ní platform yìí ni pé ẹ sọ̀rọ̀ bàbá Mohbad tó sin ọmọ, tó sáré lọ sin ọmọ, ọ̀rọ̀ bàbá Mohbad, ọ̀rọ̀ bàbá Mohbad. Ṣé ibi tí justice ti yín wà nìyẹn? Now Wunmi, ó sọ pé ó tẹ fóònù. Ẹ̀yin méjèèjì kọ́ tẹ́ sọ nìyẹn, kọ́tẹ́ méjèèjì sọ nìyẹn, àbí? Fine. Nínú court of law yẹn, ìgbà tí Wùmí sọ̀rọ̀, tọ́rọ̀ Wùmí ti yàtọ̀ sí DJ Bami. DJ Bami fìbínú dìde síta, ó bọ́ síta nítorí pé ọ̀rọ̀ tí Wùmí sọ kò tálí mọ́ tiẹ̀. Ó mọ̀ pé Wùmí ti fọ́, ó jáde síta. Fine. Now Wùmí is the player inside the house. She is the game player. She is the one telling them what to do. So that means to say you are in charge of that house. Ìgbà tó máa pàbúrò Mohbad, Wùmí said, Cynthia said, Cynthia said, Cynthia told me, Cynthia told me, CY told me, CY told me. Gbogbo nǹkan tí bọ́ọ̀ yẹn sọ, they told me. Who? Cynthia, which is Wunmi. This is how the game is played. This is how the film is. Nǹkan tó sọ fún mi, nǹkan tó sọ fún mi, nǹkan tó sọ fún mi. Let me back to Cynthia. Cynthia, you did not tell us. Nǹkan tó sọ lélẹ́yìn nínú ilé ẹjọ́. Wọ́n béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣẹlẹ̀ nínú mọ́tò. Ó ní pé Mohbad. Ọjọ́ tí bá máa accept má ṣe dẹ́yìn kíní burúkú máa ń send sí mi. Màá ní káwọn fans mi nà yín fọ́ lójú ni, wọ́n máa nà yín pa. Máa fi gift lé gbogbo yín dànù. Now, ó sọ wípé Mohbad, òun àti Prime Boy wọ́n ń jà. What the fuck? Ah! Kẹ́yìn parọ́ gan o. Ó irú ojú kọ ojú. Ó yẹ pé Mohbad àti Prime Boy wọ́n ń jà. Lọ́yà yẹn dúró báyìí. Ṣe ó bọ̀ṣọ? Wọ́n ń jà physically báyìí. Ó ní yes, wọ́n ń jà, wọ́n ń jà báyìí. Wọ́n tún sọ̀rọ̀ yẹn fún ẹ. Wọ́n ní pé báwo nìjà yẹn ṣe lọ? Ó tún sọ pé òun pa ẹ̀ nítorí pé ìwọ ti gbé Liam, ó lọ pa àwọn èèyàn ní other place kọ́ wá lájà yẹn. Báwo ló wá ṣe mọ̀ ẹ̀pọ́n jà? Wọ́n ń jà, wọ́n dúró tìra wọn, wọ́n ń jà. Canadian visa yẹn náà, wọ́n béèrè lọ́wọ́ Wùmí nínú court wípé báwo lọ Canadian visa? Olóyè kò sí wàhálà bẹ́ẹ̀, ìpè nǹkan tó mọ̀ sí ni. In fact, Mohbad fẹ́ràn àti Liam lọ sí Canada for security purpose. Na wetin he talk for court, not knowing wípé kíní yẹn díjà lẹ̀ nínú mọ́tò. Ta ló bá Mohbad jà last? Who frustrated Mohbad? Now ẹjọ́ kan jáde nísìnyí pé ìwọ ló fẹ́ lynch nítorí pé ó lórúkà lọ́wọ́, ìwọ ló fẹ́ lynch. Ó yẹ ọwọ́ bá glass Prime Boy ó ti, because mo béèrè nígbà yẹn pé èwo lẹ fẹ́ ká believe. Ó lé Prime Boy bọ́lẹ̀, ó lọ, ó bá Prime Boy jà. Ṣé gbàtọ́ jàtọ̀ nìyẹn lọ fẹjọ́ sùn Cubana Chief Priest ni? Ṣé làwọn ẹ̀jẹ̀ finish ló lọ fẹjọ́ sùn Cubana Chief Priest? I don't know. Ṣé ìgbà tó jàtọ̀ ló lọ fẹjọ́ sùn Cubana Chief Priest? Báwo ló máa ṣe jọjà? Mo sọ fún ìdí last time pé èrò pọ̀ mbẹ̀. Irú àwa ìta bá wà níbi tí crowd wà, tó bá ń ṣẹ̀wà lójúkorojú, tí bá gbọ́ sókè, ọwọ́ 10 máa tẹ̀lé sí ẹ létí ṣáà ni. Tí bá náà fans mi bẹ̀, èrò Mohbad níbẹ̀ yẹn, ó ní mọ̀ pé ó ní security, ó ní fans tó tẹ̀lé. Àwa bá wọn jà. Prime Boy òkú lẹ́lẹ́jà ń tà. Àwọn ọmọ kò rí òṣèré wa ti ṣèkọ́ tí ò dá fún ẹ. So ó lé Prime Boy bọ́lẹ̀. Prime Boy lọ bá Cubana ṣe sí pé ẹ wò kan tó ń lọ nínú mọ́tò, ẹ wò kan tó ṣẹlẹ̀ mí báyìí, wáyé tí pàdé mi ṣe ń ṣe kọ́ báyìí fún mi. Ìgbà olówó àjọjà lórí platform yìí náà, mo ti ń béèrè lọ́wọ́ yín pé sẹ́ẹ̀ mo ò fẹ́ tú púpọ̀ jù, mo ò fẹ́ sọ̀rọ̀ lọ́fà, but why tẹ́ ṣe máa kúrò níbẹ̀ yẹn nírọ̀lẹ́, tẹ́ máa wọlé kí ní òru? You are against traffic because ẹ lọ silent. Àwọn tó wọnú Kòròdú ní traffic máa mú. Níbo lẹ yà? We are on a branch. Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ ń bẹ̀rù yẹn, ẹ̀ lè rí ẹ̀ decode náà. Ibi tẹ́mi náà ti wá dúró yìí ni pé tálẹ́ni karùn-ún tó wà ní mọ́tò ẹ̀ sọ̀rọ̀. Mo mọ̀ọ́mọ̀ má darúkọ ẹ̀ nítorí pé kẹ́ má ti lè lọ bá bọ̀bọ̀ yẹn, kẹ́ má keep quiet quiet, because ẹni 10 10 ní Prado yẹn gbé, 10 5 5 ní Prado gbé, 10 ní gbogbo yín. The queen na so una talk am for court. Now 10 yẹn, èmi ti bá ń gbé sórí Five mi báyìí, five iwájú, five Mohbad, Wunmi, Prime Boy, driver, tálẹ̀ ẹ̀yọ̀ kan tó kù. Adẹ̀ní player méjì lẹ̀, tálẹ̀ ẹ̀yọ̀ kan tó kù. Wọ́n béèrè lọ́wọ́ bọ̀bọ̀ yẹn, wọ́n béèrè lọ́wọ́ àbúrò Mohbad, "Where were you?" "I'm not there." Báwo ló yẹ mọ̀ ẹ́ kọjá? CY told me. CY sọ fún mi, CY ló sọ fún mi kọjá. Dàmí sọ̀tẹ̀ ó rí kankan bẹ́ẹ̀. Ọ̀rẹ́ Mohbad lẹ́nì karùn-ún wọn. Ọ̀rẹ́ Mohbad ló mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo tape yẹn pátá ló mọ̀. Gbogbo tape lẹ́nì karùn-ún yẹn ló mọ̀. Now Prime Boy, bọ̀bọ̀ ẹnì karùn-ún yẹn tún jẹ́ ká mọ̀ yín pé driver gangan, wetin go happen to the driver now? Wetin go happen to the driver? Ṣé una wan go tell the driver wetin he go talk again? Why be say when dem wan talk, na that time una go shift call? When dem wan talk, una go shift call. Una go do rehearsal, una come dey play film for us. Okay, wọ́n béèrè lọ́wọ́ àwọn mi pé báwo ló ṣe ń jà. Ó ní Prime Boy jókòó, ó tí ó sọ pé ó dìde wọ́n jọjà. Èèyàn tó jókòó, báwo ló ṣe fọ́ glass? Ẹ pa pẹ pẹ rọ. Mo sọ fún ẹ, Wùnmí, mo sọ fún ẹ from the beginning. There was a time mo ń bí ẹ pé jọ̀ọ́ jọ̀ọ́, torí tọ́lọ́ tí ẹ̀rọ lọ́jọ́ kan tí Mohbad tó tẹ̀ ti ṣèkan tó dùn fún ẹnu jáde, kò rọra sọ nǹkan tí o mọ̀ nípa ikú bọ̀bọ̀ yìí. Wá fight fún justice, just say something to these people. Who are they? Who are they? Who are they? You refuse, you did not come out. I was begging you. Mo dẹ̀ sọ fún ẹ pé I throw a warning to you pé sórí gbogbo àwọn tó gbójúlé, it will be a time wọ́n á ní pé àwọn ti try ibi táwọn lè help ẹ̀dẹ́ làwọn help ẹ̀dẹ́, wọ́n máa back off.